Sheikh Gumi ló mọ̀ pariwo, ó ní wọ́n mọ̀ ti fojú sóun ńlá pé wọ́n ti mark òun wípé òun wà lára àwọn Boko Haram figure tí wọ́n fẹ́ ṣekú pa ní kòpẹ́kòpẹ́ yìí. Gumi pariwo ta. Ẹ̀yin èèyàn, ìkànnì Arabamọ̀ rèé, ẹ máa bá mi pín eléyìí lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀yin èèyàn wọ, ẹ súnmọ́ bí. Ìròyìn kan tó mọ̀ jáde la mọ̀ ti rí Sheikh Gumi tó mọ̀ fi ariwo bo ẹnu, tí ń pariwo wípé gbogbo ayé, òun ti wà nínú àwọn tí wọ́n mark wípé wọ́n fẹ́ ṣekú pa o, pé wọ́n sọ wípé òun jẹ́ kan gbòógì nínú àwọn èèkàn nínú ẹgbẹ́ Boko Haram afẹ̀míṣòfò. Ẹ̀yin èèyàn, fọ́nrán ọ̀hún òun ló ń jà rìnrìn káàkiri ilẹ̀ níbi tí Gumi tó ti ń sọ̀rọ̀, tó ń bá wọn ìjọ rẹ̀, tó ń bá wọn sọ̀rọ̀. Ó ní láàárọ̀ kùtùkùtù nìkan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò tóun ò ní dákọ̀ o, ó ní láti ìlú Àbújá ni wọ́n ti pè ń o, pé ló bá náà sọ pé Sheikh, ẹ wá o, ẹ ti wà nínú àwọn tí wọ́n ní wọ́n ó pa o, pé ẹ̀yin náà jẹ́ kan gbòógì nínú àwọn Boko Haram member o. Kódà ó lẹ́ni ọ̀hún tó tẹ̀síwájú, ó sọ wípé nínú ìpàdé security meeting kan tí wọ́n ṣe, pé bẹ́ẹ̀ ni wọ́n ti fẹnu kò, tí wọ́n sì ti dárúkọ òun náà wípé Gumi náà dandan ni kó náà lọ o, pé látàrí wípé wọ́n lòún jẹ́ gbòógì nínú àwọn èèkàn nínú ẹgbẹ́ Boko Haram afẹ̀míṣòfò tí ń dàlúrú lórílẹ̀‐èdè Nàìjíríà. Gumi wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tó ń bá wọn ọmọ ìjọ rẹ̀ tó ń bá wọn sọ o. Ó ní ìjọ lójú òun lélẹ́yìí jẹ́ o, pé wọ́n lè sọ pé wọ́n fẹ́ pa òun. Ó ní kí ló ń ṣe fún wọn? Ó tún wá tẹ̀síwájú, ó ní ṣe rí Amẹ́ríkà gan-an, Amẹ́ríkà, ó ní wọ́n sọ pé àwọn wá ju bọ́ǹbù lu àwọn terrorist. Ó ní ṣé Amẹ́ríkà fúnra ẹ̀, ṣé wọ́n ń ṣe terrorist fúnra wọn ni? Ó ní terrorist ní Amẹ́ríkà fúnra wọn, pé ọwọ́ wọn ò mọ́, pé bó wà lamẹ́ríkà ó ṣe wá wá tí wọ́n wá sọ wípé àwọn wá sí Nàìjíríà láti wá bá wa pa àwọn tí ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, ìyẹn àwọn Boko Haram. Ó nítorí náà, ó ní ẹ gbàgbé ẹ̀ pé Amẹ́ríkà gangan ni Boko Haram, pé torí gbogbo ìwà tí wọ́n ń wù, pé ìwà wọn ó jọ Boko Haram. Sheikh Gumi ní sọ̀rọ̀ yẹn o. Gumi bá tó tẹ̀síwájú nu ọ̀rọ̀ ẹ̀, ó ní sẹ́rí gbogbo wàhálà làásìgbò, ètò àìsí ààbò tó péye lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹlẹ́yàmẹ̀yà àtoríṣiríṣi ìpanirun, gbogbo àwọn policy ìjọba tí ò dáa, ó ní Amẹ́ríkà ló dá gbogbo ẹ̀ lẹ̀. Ó lẹ́rìí pé ibi tí Nàìjíríà dé dúró, ó lẹ́rìí wípé gbogbo nǹkan ti dàrú, nǹkan dàrú, àfi tá a bá kàn ń tanra wa. Ó lóun ló kù. Ó ní ẹ wá rí pé gbogbo wàhálà tó wá ṣẹlẹ̀ yìí, ó ní gbogbo àwọn policy àti owó burúkú tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn Amẹ́ríkà ọ̀hún àtoríṣiríṣi nǹkan tí wọ́n ń gbà, àti bórílẹ̀-èdè Amẹ́ríkà bí wọ́n ṣe portray, tí wọ́n parọ́, tí wọ́n ń sọ̀rọ̀ èké wípé Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa Nàìjíríà, Kìrìsìtẹ́nì nìkan ló ń forí kó báwọn Boko Haram ṣe ń pààyàn. Ó ní ẹ rí wípé ihun tí wọ́n fi ń da Nàìjíríà rú nìyẹn. Ó ní ṣùgbọ́n ó wá jọni lójú, ó ṣeni láàánú wípé wàhálà àti ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n ti gbìn sáàrin Nàìjíríà, kódà ó ní gbogbo àwọn community síra wọn, ó ní wọn ò trust ara wọn mọ́, oníkálukú ń wojú ara wọn ni, kò sí ìfẹ́ tọkàntọkàn mọ́ láàrin àwọn aráàlú. Ó ní gbogbo wàhálà tó dẹ̀ dé yìí, ó ní ọwọ́ Amẹ́ríkà náà ní gbogbo ẹ̀ ló ti wá. Oníṣẹ́ wàá rí i pé gbogbo wọn tó wá jẹ́ leader wa náà, tó yẹ káwọn náà dúró gẹ́gẹ́ pé adarí làwọn, ó ní ṣùgbọ́n wọn lè dúró. Ó ní wọ́n ń tẹríba fún Amẹ́ríkà ni. Ó ní bó o lórílẹ̀‐èdè ó ṣe dúró, a sovereign country tí ó ṣe wà, tí ó wà máa gba orílẹ̀‐èdè míì láàyè kó máa bóun dá sí ọ̀rọ̀ ètò ààbò tòun. Ó ní àfi Nàìjíríà náà ló ń ti rí. Ó ló tún jọni lójú. Ó ní gbogbo àwọn olórí ẹ̀sìn náà, ó ní gbogbo wọn náà, ìkankan ò lè sòótọ́ ọ̀rọ̀ mọ́ nínú gbogbo wọn, wọ́n ti pa gbogbo wọn lẹ́nu mọ́. Ó ní wọ́n wá wí táì wí, wọ́n ní wọ́n fẹ́ pa òun. Ó ní gbogbo ayé ẹ gbọ́ o, wọ́n fẹ́ pa òun o. Ẹ̀ṣọ́ aláàbò kan ló pè láti ìlú Àbújá o, tó tètè ta ń lólobó wípé òun wà nínú àwọn èèyàn tí wọ́n ti mark wípé dandan ni kó náà fàyè lẹ̀. Gumi tẹ̀síwájú, ó sọ̀rọ̀ lóríṣiríṣi. Ó ní tẹ́ bá wo orílẹ̀-èdè Nàìjíríà, oppression ìyẹn pọ̀ tí ò níye, ìyà ń jẹ àwọn aráàlú. Ó ní kàkà tó fi yẹ kí Nàìjíríà, gbogbo àwọn ọmọ Nàìjíríà, kí wọ́n jókòó, kí wọ́n dialogue, kí wọ́n mọ bí wàhálà ìṣẹ́ àti ìyà àtọ̀rọ̀ security tí ó ṣe yanjú. Ó ní wọn ẹ̀jẹ̀ á jókòó, wọ́n ti sow division sáàrin gbogbo àwọn aráàlú. Ó ló ga o. Ó nítorí ẹ̀, àwọn aláwọn kan dé, àwọn Amẹ́ríkà kan dé, àwọn fẹ́ gba Nàìjíríà jà, àwọn fẹ́ gbà wá lọ́wọ́ àwa. Ó ní irọ́ ni. Ó l'Amẹ́ríkà gangan fúnra wọn, ọwọ́ wọn ò mọ́ páwọn gangan ni Boko Haram. Kí sì ló bí gbogbo ọ̀rọ̀ yìí? Gómìnà ló sọ̀rọ̀ wípé ẹ̀ṣọ́ aláàbò kan pè láti ìlú Àbújá pé òun wà nú àwọn tí wọ́n ní wọ́n fẹ́ pa látàrí pé òun jẹ́ ìkan nínú àwọn ẹgbẹ́ Boko Haram Asọ̀lú di ahoro. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ máa fi comment yín sábẹ́ fídíò, ẹ máa share ẹ o, lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Gumi wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Oníṣẹ́ ríbi tí Nàìjíríà dé dúró yìí, bí ìṣẹ́ ṣe gbilẹ̀ tí wọ́n oppress àwọn èèyàn, tó fi wá jẹ́ wípé àwọn olórí ẹlẹ́sìn gbogbo wọn ò lè sọ̀rọ̀ mọ́. Gbogbo ọmọ Nàìjíríà àti pínyà síra wọn, wọ́n ti wá label Nàìjíríà wípé Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa. Ó níbi tá a bára wa dé yìí, tá a bá tètè dìde ká gbára wa, ó ní tí ó gbẹ̀yìn Nàìjíríà kò ní dáa o. Gumi ló ń sọ gbogbo ọ̀rọ̀ yìí o. Ó ní gbogbo nǹkan ti dojú bọlẹ̀. Ó ní wọ́n kàn ń drag Nàìjíríà down pátápátá ni, pé Amẹ́ríkà ò ní solution kankan sọ̀rọ̀ Nàìjíríà lọ́wọ́, pé ọwọ́ ìṣòro Nàìjíríà, ọwọ́ àwọn ọmọ Nàìjíríà náà ní solution ẹ̀ wà. Kí lẹ̀yin rí sí? Gumi náà fẹ́ pa òun ni Gumi ń tú gbogbo eléyìí o. Bó ló ṣe rí lọ́dọ̀ tí ẹ̀yin èèyàn? Comment yín ẹ fi sí, ẹ share pẹ̀lú àwọn ẹlòmíì. Ẹ ṣeun o tẹ̀ ń wò wá.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí, 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.